Ẹ káàbọ̀ sórí ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Arákùnrin kan tí ẹnikẹ́ni kò mọ̀ gan mọ́ òpó iná ní ọjọ́ Ajé ní abúlé Àṣìpa, ojú ọ̀nà Abẹ́òkúta Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ mọ̀nàmọ́ná IBEDC, Ọ̀gbẹ́ni Abdulrasaq Jimoh, sọ di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó fún àwọn akọ̀ròyìn ní Ọjọ́rú àná ní ìlú Abẹ́òkúta. Jimoh sọ di mímọ̀ pé iléeṣẹ́ mọ̀nàmọ́ná ti fura wípé ojú kan lára ọ̀pá iná 33 kV ti sọnù ní ọjọ́ Ìsinmi, tí wọ́n sì ti rán àwọn amójú-ẹ̀rọ láti wá okùnfà ìṣẹ̀lẹ̀ náà, pẹ̀lú àfikún wípé wọ́n ti kẹ́ẹ́fín wípé ọ̀kan lára ọ̀pá tí ó gbé iná wọlé ti gé ní abúlé Àṣìpa. Jimoh ní bí àwọn amójú-ẹ̀rọ ṣe ń súnmọ́ ibi tí ọ̀pá iná náà ti gé ni wọ́n rí òkú arákùnrin kan nílẹ̀ ní ojú ibẹ̀ gangan, ìyẹn tí wọ́n sì fura sí wípé òun ni ó gé ọ̀pá iná ọ̀hún. Nígbà tí ó fẹ́ gbìyànjú láti gé okùn iná náà lẹ́lẹ́ẹ̀kejì ni ó gan mọ́ná. Wọ́n fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá Owódé Ẹ̀gbá létí. Nígbà tí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n rí bàtà, àdá àti àwọn ohun èlò mìíràn tí afurasí náà lò láti fi gé àwọn okùn iná náà lọ. Jimoh wàá rọ gbogbo aráàlú láti rí i pé wọ́n wà ní ojúfò fún gbogbo èròjà iléeṣẹ́ mọ̀nàmọ́ná kí wọ́n lè gba ààbò eléyìí tó péye, pẹ̀lú àfikún wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀ eléyìí tó máa wáyé ní agbègbè náà. Bẹ́ẹ̀ ni ó ké sí gbogbo òṣìṣẹ́ elétò ààbò kí wọ́n gbìyànjú láti máa dáàbò bo gbogbo dúkìá tí í ṣe ti iléeṣẹ́ IBEDC jákèjádò agbègbè wọn. Gbajúgbajà ọkùnrin oníṣòwò nílùú Èkó kan farahàn nílé-ẹjọ́ lórí ẹ̀sùn lílu jìbìtì owó náírà tí ó jẹ́ ₦172 million. Àjọ ọlọ́pàá tó ń rí sí jìbìtì eléyìí tó wà ní Ìkòyí, ìpínlẹ̀ Èkó, gúúsù ìwọ̀-oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ti rọ́wọ́ tó gbajúgbajà ọkùnrin oníṣòwò kan eléyìí tí ó fi ìlú Èkó ṣe ibùgbé, Alhaji Ismail Iyanda Salami, tí wọ́n sì wọ́ tuurutu lọ sílé-ẹjọ́ àpapọ̀ tó ga jùlọ ní ìlú Èkó lórí ẹ̀sùn wípé ó di pàǹpá pẹ̀lú àwọn kan lọ lu arákùnrin oníṣòwò mìíràn, Túnjí Tẹ́lúwò, ní jìbìtì owó tí ó jẹ́ ₦172 million. Ọlọ́pàá ní Salami ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó parọ́ gba owó láti lò fún ṣòwò epo bẹtiró àti dísù, léyìí tí olùjẹ́jọ́ náà sì mọ̀ wípé irọ́ ni òun pa, tí afurasí náà sì kọ̀ láti lo owó náà fi ṣòwò epo bẹtiró àti dísù, àmọ́ tí ó lo owó náà fún ara rẹ̀ nìkan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti rọ́wọ́ tó afurasí òjàlé onílé kan, Damilọ́lá Ọládélé, lórí ẹ̀sùn wípé ó já wọ ọ̀pọ̀lọpọ̀ ilé ìtajà ní ìlú Òṣogbo, olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ó sì jalè ọ̀pọ̀lọpọ̀ ẹrù níbẹ̀. Alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Isiaq Muhammad, ní afurasí náà ni ó máa ń já ilé ìtajà kiri ní agbègbè Àgúnbẹ́léwò tí ó sì jí ọ̀pọ̀lọpọ̀ dúkìá níbẹ̀. Alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá ní afurasí náà ni wọ́n rọ́wọ́ tó láti pàṣẹ àwọn àjọ elétò ààbò iṣẹ́ ọdẹ àti aṣọ́gbó, Nigeria Hunters and Forest Security Service, eléyìí tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí nígbà tí wọ́n ń ṣe iṣẹ́ ojúlalákàn fi ń ṣọ́rí kiri ìgboro káàkiri ìlú Òṣogbo. Àwọn ẹrù tí wọ́n rí gbà lọ́wọ́ afurasí náà ní fáànù dúdú onídùúró méjì, kẹ́ẹ̀gì òróró ńlá 25 litre méjì, àwọn èèlò ìdáná, ẹ̀rọ amúnáwá ńlá mẹ́ta pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹrù inú ilé àti ìdáná ohun ìrẹsì. Alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀síwájú wípé afurasí náà jẹ́ ọmọ ọdún 24, 24 years, ni wọ́n rọ́wọ́ tó ní ìkóríta Òkè-Fíà, Òṣogbo, pẹ̀lú àpò ńlá tí ó kún fún oríṣiríṣiì oúnjẹ, ẹrù ìdáná àti àwọn ẹrù mìíràn tí wọ́n sì fura sí wípé jíjí ló jí wọn gbé. Nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò, kò lè sọ pàtó ibi tí ó ti rí àwọn ẹrù náà. Ibẹ̀ ni wọ́n ti mú un lọ sí ẹ̀ka tí ó ń rí sí ìjínigbé fún ìwádìí síwájú sí i. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ni wọ́n rí i wípé bíi ilé ìtajà 10 ní agbègbè Àgúnbẹ́léwò ní ìlú Òṣogbo ni ó ti fọ́ tí ó sì ti jí ọ̀pọ̀lọpọ̀ ẹrù tí ó tó mílíọ̀nù 3 níye owó náírà. Alámòjútó ní ìwádìí fi hàn wípé agbègbè náà ni afurasí náà ń gbé. Bí ó ṣe ń ṣiṣẹ́ ibi rẹ̀ tó ń já àwọn ilé ìtajà, bẹ́ẹ̀ ni ó ń kó gbogbo ẹrù náà lọ pamọ́ sí inú ilé rẹ̀, pẹ̀lú àfikún wípé lẹ́yìn tí afurasí náà ti jẹ́wọ́ gbogbo iṣẹ́ ibi tí ó ṣe, yóò fi ojú ba ilé-ẹjọ́ tí yóò sì fimú kó àtà òfin. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Olórí Ẹwà Adé YouTube, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ ó ra mi aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ máa rí option mẹ́ta kan, eléyìí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ ẹ́ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde, ẹ láǹfààní láti máa bá wa wò ó. Àtẹ̀mí àtìyín, ojú òní tì yín, ojú òní tì mí, ojú òní tì gbogbo wa. Ó dìgbà kan náà, kẹ́ ẹ ní ọjọ́ rere. Ó dàbọ̀.